Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣé bàbá mi, mo ní mo ráàánú gbà ní tèmi. Ẹ ṣe arúgbó ọjọ́, mo mọ̀ ti ráàánú gbà ní tèmi. Mo ní ẹ ṣé kábíyá ò mọ̀mọ́ sí, torí mo ráàánú gbà ní tèmi. Wọ́n ń pé ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ níṣe fáin bàrà kákàkiri, ọ̀pọ̀ tún ṣe urgent 2K kákàkiri. Mẹ́bí mo ráàánú gbà ní tèmi ni. Mo ní bẹ́ẹ̀ tí ń pa mí tẹ́ ẹ̀ tún ń jí mi lójoojúmọ́. Àánú ni mo rí gbà, n ò dá àjẹgbẹ́ mi lọ. Mo ní ẹ ṣé Ọlọ́run yanu, kábíyá ò mọ̀mọ́ sí, ó fún mi ní jíjẹ, ó tún fún mi ní mímu. Mo ní wọ́n ló tún dirí ẹwà fọ́kìn tèmi. Mo ní mo ráàánú gbà ní tèmi ni. Wọn ò róhun fáyọ̀ bí ó ṣọpẹ́. Olódùn ọmọ àrè. Mo ní wọn ò rí un fún ọ bí ó ṣògo, bí ó ṣèyìn. Ẹ ṣé Ọlọ́run mi, n ó mọ kí ọ ni, n ó mọ kí ọ ni, n ó mọ yìn ọ́ ni lójoojúmọ́ ayé. Kábíyèsí Olódùn ọmọ àrè, bàbá mi tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, ayérayé tó ta sánmọ̀ bí ẹni taṣọ. Òwí bẹ́ẹ̀ tí tún ṣe bẹ́ẹ̀ paríparí ọlá porogodo ògo. Ìwọ ni mò ń kí tí mò ń kì lóòrọ̀ ìní tí mò ń pè ẹ ṣé. Nítorí pé ẹ tún ti jí wa sí mọ́lẹ̀ àlàyé lọ́jọ́ tèní, ọ̀pọ̀ ẹgbẹ́ wa ló sì ti kú lánàá. Ọ̀pọ̀ lájọ sọ pé àyà Arọ́mọkẹ́ mọ̀ dárọ̀. Àwọn náà gbá ká tún sùn rè. Ṣùgbọ́n wọ́n ti jí ìyá Arọ́mọkẹ́ mi lóòrọ̀ ìní, kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀. Èmi wá wà láàárín alààyè tó lè gbápá, tó lè yan fanda. Mo tún nà. Ẹ rí pé ọpẹ́, ìyìn àti ògo náà ló tọ́ sí mi. Gbogbo yín pátápátá tẹ̀ ti darapọ̀ mọ́ wa lóòrè ní. Ẹ ṣe gbójú ayọ̀ sókè, kẹ́ ẹ gbẹ́jọ́ wẹ́wẹ́ lẹ̀, kẹ́ ẹ gbáròyé lẹ̀. Kájọ kí Elédùmarè wípé ó ṣeun gan ni tó tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè lọ́jọ́ tèní. Eléyìí náà ni mo fi ń kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa Ṣọlá fún Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ tí mo bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹyẹ kì í fòkò fi àpá kan fò. Èmi àti èkejì mi náà lájọ máa ń dé, náà tí wọ́n ń kalẹ̀, tí wọ́n ń digbí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, jàǹkàn jàǹkàn, èèkàn tó ju èèkàn lọ náà látújọ dé. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ mọ̀ rí ojú tiwọn. Èjì, bó ni?
Dáadáa ni.
Ṣé dáadáa ló jí?
A kú ojúmọ́ ire lówùúrọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, ojúmọ́ ayọ̀.
A dúpẹ́ f'Àláùrábí tó tún jẹ́ ká tún rí lákọ̀tun.
Olúwa ṣeun.
Lákọ̀tun lákọ̀tun náà la ó máa rí láṣẹ Èdùmàrè. Pírí báyìí lolongo yóò máa jí fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe ń jí fún wa náà ni yóò máa jí fẹ́yin olólùfẹ́ wa. Ẹ wá káàárọ̀ lẹ́ẹ̀kan sí, a kí yín nílé, a kí yín lódò, a kí yín lóko, a kí yín káàkiri àgbáńlá ayé àti gbogbo ibi tí ọwọ́ jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ìgbé ayé èyí tó rẹwà, níbi tí a ti ń ṣe ní gbogbo ìgbà. Bí ayé tiwa ṣe ń rẹwà, bẹ́ẹ̀ náà ni tiyín náà yóò ṣe máa rẹwà láṣẹ Àláwùrábí. Àwa ṣèbà gbogbo àgbààgbà nílẹ̀ yìí, a ṣèbà gbogbo àgbààgbà Yorùbá. Ẹ tún jẹ́ ojú wa ṣe lónìí. Lónìí yóò tún dùn gbọ́ngbọ́n tó kan sí láṣẹ Ọlọ́run. Ohun kan ṣoṣo tó máa fi yàtọ̀ ni pé ó tún máa dùn gbọ́ngbọ́n máa kán sí ju tàtẹ̀yìnwá lọ. Ìyàtọ̀ bẹ́ẹ̀ nìyẹn. Èjì mi ti ń ṣi láwẹ́láwẹ́ lẹ́ẹ̀kan, ó ti ń sáré ń fún wa ní, ó ti fẹ́ máa fi ẹ̀là, ó ti fẹ́ máa là á hàn wá pé lénìí, Ata tó iyọ̀ dùn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo èlò bẹ̀ pátápátá ló sẹ̀ǹgẹ̀dẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
A máa gbádùn ara wa dọ́gba pẹ̀lú èèkàn tá a mú wá fún yín nílé agodo lónìí. Ẹ má gbàgbé ní pé a kì í ṣe èèrà tí ò léyìn nínú. Omi ọgbọ́n ó pọ̀ ńlẹ̀ lónìí tá a máa mú dáadáa. Ẹ má wàá dá wò, ẹ má dá gbọ́. Ẹ ké sára, ẹ ké sájèrò ká tó jọ rìnrìn àjò ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ yìí. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi a máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ aya wọn ló mú Èkìtì. Ìyókùn ohun ẹ̀yìn bàbá ọkọ mi lùkàlùkà. Ẹ̀mẹ̀ǹjọ lóńdó, ẹ wá, ẹ mú kàlẹ̀ owó, ẹ mú tọmọ, ẹ mú tàìkú bàbá baálé ọ̀rọ̀. Kájọ rìnrìn àjò náà nígbà tí èjì mi yóò máa gbé, tèmi náà ó sì máa kín lẹ́yìn pẹ̀lú àlejò wa pàtàkì lówùúrọ̀ yìí. Ẹ ṣeun, ẹ máa bá wa bọ̀.
Ó ṣe wọn èkejì mi kú àtòtònà látàárọ̀. Ẹ bá ti ń sọ yìí pé a ní ògbóǹtarìgì àwọn àgbà lágbà.
Àgbà ọ̀jẹ̀.
Àgbà ire, àwọn àgbà onímímọ̀ tó gbangba sùn lọ́yẹ́ láàárín wa lórí ètò lóòrè ni wọ́n ní a kì í pèrè akọni.
Sùn lọ́yẹ́. A ká má fi dà lálẹ́ gàràgàgàgà.
Láláì ní fi dà lálẹ́ báyìí. Wọ́n ní tó tó ṣe bí òwe fún ẹ̀yin àgbàlagbà tí ẹ wà láàárín wa àti tí ẹ wà lé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, ká wulẹ̀ ṣíṣọ lójú eégún.
Lójú eégún.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ sà.
Ẹ kú òwúrọ̀ sà.
Ẹ kú àjì.
Ojúmọ́ re. Yes sir.
Ojúmọ́ re.
Yes sir.
Àmọ́ n ò rí dà tẹ́ ẹ mú dání. Nígbà tẹ́ pé ẹ fi dà lálẹ́.
A ṣe báyìí. Ṣá ẹ a gbọ́dọ̀ péré akọni àti ìpèrè akọni bàbá wa. A kàn sí fi ojú akọni hàn díẹ̀ díẹ̀ ni.
Àfihàn díẹ̀ díẹ̀ bọ̀ ni. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa mékù bọ̀ lápò ni.
Àti ẹ gbọ́dọ̀ péré akọni gan.
Bẹ́ẹ̀ni.
Ṣe
Torí kò gbẹnu wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sà.
Wọ́n máa kí yín.
Yes sir.
Ẹ lọ́tùn lọ́tùn lósì.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Yes sir.
Ọpọlọ yín ò ní dọ́bà.
Àmín àṣẹ wá.
Bí ẹ bá ti ń lù yóò máa dùn.
Àmín o.
Ẹ mà ní ṣàṣetì.
Àmín Èdùmàrè.
Gbogbo àwọn tí wọ́n ń wò yín, ojú inú wọn ò ní fọ́.
Àmín Ọlọ́run.
Táwọn náà ò ní fọ́.
Àmín Ọlọ́run.
Ẹ̀yin pàápàá ẹ ní bí tá ń wọlé.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ kú ètò.
Ẹ ṣeun bàbá wa.
Òwúrọ̀ leléyìí.
Ẹ ṣeun bàbá wa, ọjà tẹ fi ń pọ̀n wá kò ní jábọ́, kò ní tú lójijì, ẹ pọ̀n wá pẹ́ láṣẹ Ọlọ́run ọba.
Àṣẹ Èdùmàrè. Àmín.
Bàbá wa, àwọn aráalé ti rí ojú yín. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọdún náà ní ẹ kì í ṣe àìmọ̀ fún lóko. Ṣùgbọ́n ká ṣe báyìí fún àǹfààní àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ̀wẹ́ tí wọ́n ṣẹ̀ ẹ́
Tí wọ́n ti dá mọ̀. Tó jẹ́ pé àwọn Jet Li.
Tán tí ìjánu lọ́nà mú.
Àwọn Jet Li náà mọ̀. Àtàwọn Jackie Chan.
Ẹ bá wa ṣàfihàn ara yín lẹ́kùnrẹ́rẹ́ nítorí pé wọ́n ní ẹnu àgbà báyìí lóbi tí máa ń gbó.
Ẹ ṣé. Bí ẹ bá ti ń pa òwe, nígbà tí àwa ń dàgbà, tá a bá ti pòwe báwọn, a ṣe gáfárà lọ́dọ̀ àwọn àgbàlagbà.
Tó tó fẹ́yìn àgbà.
Ẹ ṣé. Ẹ̀yin àgbà, ẹ má bínú lé o.
Tó ṣe bí òwe.
Ẹ̀yin àgbà.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin àgbà o. Ẹ̀yin àgbà, tẹ́ bá rí i pé àṣẹ yín, ẹ má rojọ́ wá síbi tó ṣòro, ọmọ yín la jẹ́, ọgbọ́n òde ibì kan.
Ibẹ̀ yẹn gangan là ń lọ. Ọgbọ́n òde ibì
Handkerchief mi dà?
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ju handkerchief. Ẹ̀yin, mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú ilé.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ sì kú àjìn.
Yes sir.
Mo kẹ́yìn èèyàn wa nílé lóko. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o.
Àṣẹ Ọlọ́run.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Olúṣẹ́gun Adéyínká Adérẹ̀mí Akínrẹ̀mí. Mo mi fẹ́ dárúkọ Ìgè, mi fẹ́ dárúkọ Kẹ́hìndé, mi fẹ́ dárúkọ Dàda.
Ẹ tí dárúkọ.
Tí gbogbo yín mọ̀ sí Olóyè Kànràn.
Kànràn.
Olóyè Kànràn, mo tiẹ̀ like bàbá wa, wọ́n láwọn ò fẹ́ dárúkọ, wọ́n sì ti dá àwọn orúkọ náà lẹ́gbẹ̀ẹ́ kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé mo ṣe bẹ́ẹ̀ dá.
Ọgbọ̀ngbọ́n ni màálù ẹni kíní kan fi ń yà fún.
Bẹ́ẹ̀ ni, táwọn tó fi ń jẹ́ àgbà nu.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ohun tágbàlagbà fi ń jẹ́ ẹ̀kọ́ tó tó ṣe bí òwe.
Àwa kéékèèké kan tí a dẹ̀ wà nítòsí tí a ṣe kí ni a tètè ya mú wọ́n ní mi ìfẹ́ sọ Ìgè, mi ìfẹ́ sọ, àwa tètè ya hàn.
Mi ìfẹ́ sọ̀gẹ̀, mi ìfẹ́ sàdùbí.
Ṣé mo wí báwọn ni? Àwọn ọmọ pé mo wí báwọn.
Àwa tètè hàn. Bàbá wa, ẹ ṣeun gan ni. Ẹ akọni pé fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ náà ni, torí pé ọdún náà ni ẹ̀yin jẹ́, ẹ kì í ṣe àìmọ̀ fún olóko gbogbo wa.
Ẹ kó tó di pé àwọn alọ́kàn sí àgbàmì ètò pẹ̀lú yín, ọ̀rọ̀ mọ̀ràn, abala ọ̀rọ̀ mọ̀ràn náà la bọ́ sí lórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi ṣe wa létí lóòrè ní, òun la máa pe àkórí ẹ̀ ní ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá ní bí èèyàn kan àbí ọmọ kan àbí ẹnìkan bó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló túmọ̀ sí, bàbá wa?
Ẹ̀ ń béèrè lọ́wọ́ mi kan.
Àgbà
Àgbà onítán lórílẹ̀. Níbi tágbà wà la fẹ́ sọ.
Ọ̀rọ̀ wo la fẹ́ máa sọ?
Ó sú mi o.
Níbi tá a ní ara àwọn àlágbàlagbà.
Fẹ́ máa ṣe tátàtà.
Ọ̀rọ̀ ńlá. Ọ̀rọ̀ ńlá ni àwọn olótù yìí gbé wá yìí o.
Ee,
Ènìyàn tó sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́.
Bẹ́ẹ̀ni. Ìyà kọ́.
Òwe yìí sì wá bá ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wí lákòókò yìí. Bóyá kí n kọ́kọ́ tú kí n tó sọ ohun tó ń ṣẹlẹ̀.
Yes, sir.
Ẹ̀dá tó bá dá níta tí ò dá nílé, ó sọ ilé nù ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dá tí aṣọ aláṣọ bá ń wù ú wọ̀, ìṣe oníṣe ń wù ú kọ́, ìwò oníwò ń wù ú wù, ó sọ àpò ìyà kọ́ ni.
Títí ti sọ lẹ́nu.
Ẹ wò mí wò, púpọ̀ nínú wa lóde òní láti sọ ilé nù
Kábíyèsí.
lọ́nà tó pọ̀. Kí Krìstẹ́nì tó dé, kí Mùsùlùmí tó dé, ẹ̀sìn kan làwọn bàbá wa ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ló fi dùn mí ńgbà tá a gbọ́ pé àwọn kan ń jàjẹ́ ẹ̀sìn nílùú ibì kan. Àyà ń bẹ̀ ni o, ẹ dákun.
Bẹ́ẹ̀ni sà.
Aṣọ wa ó máa wuyì o. Ó buyì. Gbogbo ìlú tèmi bá ń lọ lókè òkun, aṣọ wa lèmi máa ń wọ̀. Mo lè wọ àrán tó dáa tàbí sányán tàbí aṣọ òkè. Àwọn aṣọ wa tó tún wá wà lóde òní tá a fi rán agbádá, dàmásì, eléyìí tún lè jẹ́ aṣọ àtijọ́.
Wọ́n dà
Àwọn Àtíkù àbí ọ̀rẹ́ tí ń pa àwọn yẹn, material nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Èmi á máa kó wọn sára. Ẹ yàtọ̀ sí bákan bákan, wọ́n wá wá, èmi èé lo góòlù kan máa lọ fà mí lọ́rùn já. Àmọ́ àwọn nǹkan ẹ̀ṣọ́.
Iyùn.
Kí lẹ pé?
Iyùn.
Ṣé ẹ tún gbọ́? Ọlọ́run má jẹ́ sáré pò yàkọ̀. Iyùn bò. Àkún.
Àkún.
Ẹ, àkún ni.
Ẹ bọ̀ nìkan wà tó máa ń pè ní iyùn.
Ìyá rẹ̀ náà ni. Àdàpé Yorùbá nù.
Ẹnu dà pé obìnrin ló ń lo
Ló ń lo iyùn.
Ẹ, obìnrin àtọkùnrin ní ń lo
Lo iyùn.
Àkún gidi wá wà. Àwọn tá a wá ń sọ yìí lórúkọ lóríṣiríṣiríṣiríṣi, ó sì gbówó lé lórí, tí mẹ̀kúnnù wà, tọlọ́rọ̀ wà.
Àwọn áfíríjì náà.
Báwa bá kó ọrùn, àwọn kan wà ike ni, àwọn kan wà tó bá jábọ́ báyìí yóò fọ́ gidi nu.
Yóò fọ́.
Báwa bá kó ọrùn tá a kó ọwọ́, bó bá jọba ìlú èbó, ó wò wá lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ni.
Irun wa máa wò ó máa dáa, ó mú wà wá. Ẹ wo ohun táwọn olóòtú mi lò yìí. Ẹ rí. Ẹ sọ, ẹ̀yin ò sọ nínú ẹ̀kọ́ ló nǹkan tí a ní. Ẹ gbọ́.
Àwọn aṣọ lé lẹ́nu.
Ẹ sọ lé lẹ́nu nù ẹ̀. Aṣọ wa ní wíwọ̀, ó sì mú iyì wá.
Bẹ́ẹ̀ni.
Oúnjẹ wa ní jíjẹ, òyìnbó tí ń gbà á jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rín tó burú ni. Àwọn òyìnbó wọ́n ti lọ mú àwọn ọmọ wọn kan méjì mẹ́ta wá kọ́ àdìrẹ Kampala l'Abẹ́òkúta ní Tòkú. Wọ́n wá gbé lọ sí ìlú kan tí àwọn eléyìí ń fi máṣíìnì ṣe àdìrẹ Kampala báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ lú ọ̀hún.
Àmọ́.
Àmọ́.
Ẹ má jẹ́ n dárúkọ.
Lókè ọ̀hún.
Bẹ́ẹ̀ni. A tún wá gbé padà wá bí.
Ẹ wà á rà lówó gọbíọ́.
A máa ṣe fẹ́lẹ́fẹ́lẹ́.
Àwọn nǹkan wa tí wọ́n wá kọ́ lọ́wọ́ wa, wọ́n gbé lọ, wọ́n tún wá tà fún wa. Àwa di sọ̀bọ̀dì yẹ́sà. Àdàgbàjẹ́ ràífù.
A tún fi dọ́là rà.
Nítorí pé aṣọ àpò ìyà kọ́.
Yàkọ́.
Ẹ dákun, ẹ méje aṣọ lẹ́nu mọ́. Atúnláṣà burúkú kan, àwa Yorùbá la ní tó pọ̀. Ẹ jẹ́ n pa yín lẹ́rìn kí n tó sọ tibí.
Yes, sir.
A wà nílùú Amẹ́ríkà. Mo ṣe dé báyìí. Mo wá ń wá fóònù tí mo lè pe ẹni tí ó wá gbé mi. Ǹjẹ́ ẹ̀ ń gbọ́ mi?
Yes, sir.
Bẹ́ẹ̀ni, a wà
Tí ó wá gbé mi.
Mi tètè rí. Mo wá rí ọkùnrin kan tó wọ súùtù, aṣọ èbó.
Bẹ́ẹ̀ ni, ìkàkàdì kúkú.
Ó wà mẹ́rin. Àwọn bàràmú Ògbómọ̀ṣọ́ sì ń bẹ ní ẹnu rẹ̀.
Fẹ́fẹ́ fẹ́fẹ́.
Bá rè bá ní, bàbá mi, ẹ mọ̀ kú òwúrọ̀ àjí. Wọ́n ní, "What? Pardon?"
Ah, wọ́n ti sàpòyà kan.
Mo ní ẹ káàárọ̀ ní, "I beg your pardon."
Ah, kí ni nǹkan?
Mo ní ẹ dákun, mo fẹ́ pe ẹni tí ó wá gbé mi.
Mo rí
So fucking what? What is it? Àbórí yín dàrú ni.
Ṣé ẹ
Ṣé kò rẹ̀ yín? Ṣé ẹ yọnu?
Ìlà kọ́ ilé.
Bẹ́ẹ̀ bá jẹ́ wá kọlà ìlú mi, kò bá tẹ̀ wá sùn. Ẹni ẹ ṣe fẹ́ máa bú mi nù. Ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá, ọmọ Yorùbá ni.
Lẹ wá ń ṣe pàdí.
Ẹ jẹ́ kí n sọ tilẹ̀ wá ń bí. Tí Yíbò bá yíra wọn, tó bá ti gbọ́ kẹ̀dú, ọdẹ mà.
Ó ti tán.
Èèyàn kan ní kékeré nù ń pàdé kó tó ń tó fẹ́ tí wọ́n ní fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Táwùsá wá rí ẹ láti ní.
Nagode.
Nagode. Ẹ náà ẹ sọdún de sọ ọ parí ọ̀rọ̀.
Sanu
Tí Yorùbá bá ríra wọn ní ẹ káàárọ̀ nílé iṣẹ́ ni tó ti fẹ́ gbaṣẹ́ ni o, àbí tó ti fẹ́ fún wọn contract, àbí tó ti fẹ́ ṣoríire. Ẹ káàárọ̀, my customer.
A máa wọ ẹni bí ipò sànàgó.
What can I do for you? Ẹ dákun, ọmọ Abẹ́òkúta, ọmọ Èkìtì, ọmọ Oǹdó, so fucking what?
Bá a ṣe ń ṣe ní àmọ́ tó máa ń ṣe àwa Yorùbá wa.
Use an official language here.
Ṣe iṣẹ́ tí mo speak the national general language.
Official language.
Kí ló máa ń ṣe wá?
Èyí ti rí, ṣé àti sọ àpò ìyàkọ́ bá wọn.
Sọnù, à ń sọkọ́.
Ẹ ti sọ lẹ́nu. Ẹ dákun tó ìtọ́ lọ́hùn. Ẹ jẹ́ ká mú òwe àwọn àgbàṣẹ. Ká kó ń di ìdò. Erémọdé ni.
Erémọdé ni.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe àgbà òní tán lórílẹ̀ láṣẹ Ọlọ́run bá. Bàbá wa sì tuntun ṣe dé ìsàlẹ̀ kòkò fún wa dáadáa.
Ga.
Wọ́n ní ẹ dákun.
Ká kúrò ní ìdò.
Wọ́n lè rí ọmọdé ni.
Erémọdé ni.
Nítorí gbogbo ọmọ tó bá ti sọ ilé nù báyìí, ó ti sọ àpò ìyàkọ́ oníyà báyìí ló dẹ̀ máa ń jẹ èyí tó jù nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ àbọ̀rọ̀ náà ni wọ́n máa ń sọ fún ọmọlúwàbí tó bá ti dé odòkun ẹ̀ kó lọ máa di odidi. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kárí fèsì rájò tá a bá padà dé. Bàbá wa wọ́n wà lórí ètò. Ẹ ṣì máa gbọ́ wìnrìn wìnrìn lẹ́nu bàbá wa.
Hey, lẹ́nu wọn o.
Lóòrè ní ẹ má lọ síbi kankan. Ọmọdé ilé àtàgbà ilé, ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn yín pátápátá káwọn náà kan súnmọ́ wa nítòsí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ kejì mi wà kalẹ̀, Yétúndé Adéyẹmọ, pẹ̀lú bàbá wa pàtàkì, àlejò wa pàtàkì, Chief Kànràn. Bàbá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ kú kalẹ̀ sá o.
Ẹ rọra sá.
Yes sir.
Ẹ ǹlẹ́ sá.
Jàre.
Àwọn ará ilé ti rí ojú yín bẹ́ẹ̀ dẹ̀rẹ̀, ẹ ti gbà wá nímọ̀ràn ní abala ọ̀rọ̀ ṣítí, ẹ ti ṣe wá létí dáadáa. Ẹ ti gbé wa lọ sí òkè òkun, ẹ ti gbé wa padà wá sílé.
Bẹ́ẹ̀ni, bàbá gbé wa débẹ̀.
Ẹ ti Bẹ́ẹ̀ni.
Wọ́n tún dá wa padà sílé.
Ẹ ti bá wa sọ gbogbo eléyìí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, eléyìí tó sì jẹ́ pé àwọn èèyàn náà ti fi sí ọwọ́ òsì, tó sì dá mi lójú pé a ní fi jẹun.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa, a mọ̀ yín sí gbajúgbajà eléré orí ìtàgé, a living legend, a veteran actor, Evergreen, àwọn tí ó jẹ́ àwòkọ́ṣe rere tá à ń wò jákèjádò ní agbègbè tá a wà yìí, léyìí tó jẹ́ ilẹ̀ Yorùbá wa ń bí.
Evergreen.
Bàbá wa, tí ẹ ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé, á ti tó bí ọdún mélòó?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ọdún yìí ló pé 52 years.
Ẹ sọ pé?
52.
Ẹ ní pé.
Bẹ́ẹ̀ ni, 52 láti bẹ̀rẹ̀ iṣẹ́.
52. Tí ẹ ti wà nídìí iṣẹ́ eré orí ìtàgé, bàbá, kí ló ṣẹlẹ̀? Kí lẹ ṣe rìn? Kí lẹ ṣe rìn tẹ́ fi bára yín nídìí iṣẹ́ tíátà?
Ah, ọ̀rọ̀ máa ń bẹ́ abẹ́hùn.
Ẹ ṣáwó díẹ̀ ń bẹ, bàbá wa.
Ọ̀rọ̀ ń bẹ́ abẹ́hùn, bọ́rọ̀ bá balẹ̀ báyìí á ṣe dìtàn.
Bẹ́ẹ̀ ni, ẹ mú wa débẹ̀, ẹ mú wa rìnrìn àjò.
Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ́nímọ́ní. Àwọn wípé àrọ́bá ń bàbá ìtàn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé ò bá bá ìtàn, a sì bá àrọ́bá.
Bá àrọ́bá.
Àrọ́bá òun lẹ́yìn ń béèrè rẹ̀ báyìí.
Tó wá jẹ́ bàbá àtàn.
Ẹ lálùbáríkà.
Àṣẹ bàbá mi.
Ẹni báwo ni a ṣe rìn?
Ìrìn àjò ṣe bẹ̀rẹ̀?
Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ fi bára yín nídìí iṣẹ́ yìí.
Kò tiẹ̀ yé a náà, ṣùgbọ́n a rántí rẹ̀ díẹ̀.
Díẹ̀.
Ṣé ẹ rí bàbá tó bí bàbá tèmi? Ó jẹ́ onídán àkọ́kọ́ ní ìlú Nàìjíríà.
Magician.
Ẹ̀yẹ́ máa fọ́ léèbù.
Padán padán.
Àwọn táwọn wínú èmi ò gbọ́ Gẹ̀ẹ́sì.
Bẹ́ẹ̀ ni, ó dà bẹ́ẹ̀.
Wọ́n sì níbi tí iṣẹ́ wọn gbòòrò dé, nígbà tí ọbabìnrin ìlú èbó tí yóò kọ́kọ́ wá sórílẹ̀-èdè yìí, àwọn ni wọ́n dá a lára yá.
Wọ́n fi dán dá a lára yá. Wọ́n ní what what a magic.
Àwọn ijó, àwọn eré.
Ijó idán.
Ó dán.
Bí ká pe àwọn irin òòṣà jáde, bí ká dé èèyàn, bí ká gé èèyàn lórí, bí nǹkan kan, bí ká pé èèyàn bá ṣe jókòó yìí, ṣe àwọn pé ife nìkan lẹ fi ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, wọn ní báyìí sọ Gẹ̀ẹ́sì tó rọ́mọ Yorùbá ni.
Ó dà bẹ́ẹ̀, a kì í sọ Gẹ̀ẹ́sì pàápàá.
Ní kúkúrú, ìyá mi fẹ́ràn ijó. Ẹ wá dárúkọ ìlú yín, agboolé yín fún ìyá mi, ìyá mi ó kì í ní oríkì ilé yín tí kì í ṣe àràkì.
Ti ilé gangan gangan.
Ilé yín gangan gangan tó yẹ pé ẹni tó bá mi yóò pè á.
Ságbolé wa lẹ̀ ń gbé ni.
Torí pé bí iṣẹ́ ṣe gbé àwọn ìrìn àjò tó, nọ́ọ̀sì ni wọ́n, wọ́n tó rìtáyà.
Oníṣòwò.
Nọ́ọ̀sì.
Ok.
Nọ́ọ̀sì.
Ṣé mo rò pé oníṣòwò náà ni wọ́n ni mo rò pé sọ bẹ́ẹ̀.
Oníṣòwò àti nọ́ọ̀sì ni wọ́n. Gbogbo ibi tó wà ń lọ yẹn nìyá mi ò béèrè pé ẹ dákun, kí lórí kì ìlú yìí, ilé ọgbìn, ilé bíi bóun wọn ṣe ń kí wọn. Ìyá mi sì ní ọpọlọ, bírèèmù rẹ̀ kò dọ́bà.
Kábíyèsí.
Tẹ́ ikú. Nígbà tá a wá ń dàgbà, a wá ń rí àwọn bàbá wa kan, Oyin Adéjọbí, Ògúndé, Dúró Oríkẹ́. Ẹ máa ti ń jẹ́ bẹ́ẹ̀, ẹ máa ti ń jẹ́ Dúró Oríkẹ́.
Àti gbọ́rí.
Ẹ mọ̀
Ẹ agbọ́ ni.
Àti gbọ́rí.
Dúró Oríkẹ́. Ah, má ṣe o. Ládìpúpọ̀ ọba Kòso ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a ti gbọ́ dáadáa.
Dúró Ládìpọ̀ lẹ́yìn ń gbọ́.
Dúró Ládì-
But full meaning is Dúró Oríkẹ́.
Dúró Ládìpọ̀.
Ẹ torí àbíkú ni wọ́n.
Dúró Oríkẹ́.
Àbíkú ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ pọ̀ mẹ́rin tẹ́ pè mí fún lẹ́nu kọ́nu, a máa sọ yẹn ń jọ mi. Àwa ń wò wọ́n lórí kinní kan tí wọ́n ń pè ní eré amóhùnmáwòrán. Tẹlifíṣàn kan péré ló wà ní ìlú Nàìjíríà ńgbà náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá nígbà tá à ń wo àwọn bàbá wọn, wọ́n máa ń jó, wọ́n máa ń kọrin lórí tẹlifíṣàn. Wọ́n á jókòó tí mo wọ̀ tún wò sí àwọn tó kò tí ì dé láti ṣùkú, èmi náà ṣáde láti ṣùkú ni, àwọn tó lọ bí ṣó ìdè bá mú ọ̀bẹ ká máa tú ẹ̀yìn rẹ̀, ká máa tú. Mo fẹ́ mọ ibi tí wọ́n ń gbà wọlé, wọ́n ń gbà jáde. Wọ́n fa bara rẹ̀, ó tó wákàtí 3 nínú làágùn bọ̀ lọ. Mo tú nígbà mo tú tán, sọ ọmọ tó bí mi nú. Oh, wọ́n bá rí páànù kan bí ayọ̀ ó yọ ké báyìí, àwọn wáyà jẹ́gán jẹ́gán jẹ́gán. Wọ́n bá rí lẹ́yìn, inú bí mi bí kàzí nǹkan. Ah, kò sí ibi tí èèyàn ń gbà wọlé, kò sí ilé,
Kò sí tó dẹ̀ dún wúruwúru, kò sí tó ṣe ṣ.
Kò sí. Wọ́n máa wá ṣe nǹkan báyìí. Ó tó tó dọ́lọ́ ni n ó rí lónìí, mo rí ò wá kú àtìdé padà.
Àti tó padà.
Àwọn òbí mi ò sì ní pẹ́ dé. Wọ́n bá ń bá kíní ìjà ìyọ̀bọ̀ ibẹ̀, wọ́n bá mi wọ́n na sálámà bíi ìsìsì ńlá. Wọ́n ṣẹ̀ wá lọ pé àwọn tí ó tù sí. Ẹ gbọ́ bí àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Kíní tí wọ́n ń ṣe inú kíní, mo fẹ́ mọ̀.
Fẹ́ mọ̀.
Gbọ́n nígbà tó yá, à ń ṣe kíní kan wọ́n ń pè ní opera ní ṣọ́ọ̀ṣì wa. Ó yá wà á mírèlè o, gbégbé ìgbésókò, ó yá wà á mírèlè o, gbégbé ìgbésà, ó yá, ó yá, ó yá. Àwọn Ògúndé. Àwa lẹyẹlé ayé, àwa làdàbà ògo, àwa màláìkà lọ́run. Ah, ah, ni wọ́n ń jó ni wọ́n múra yìí. Àwa náà mọ̀ dán kiri o. Àwa sá kò lè. Ọdẹ Noble Street lébi mẹ́ta. Ìjọba tàrà kó ń gbé.
Àrèwò rìhásà wọn. Ah, wọn àbá délé lálẹ́, wọn nà wá bí.
Ṣégè.
N ta fẹ́ la fẹ́.
Lọ ná.
N ta fẹ́ la fẹ́ àti ẹ̀sìn lọ. Àwa sì ti ń lùlù ṣọ́ọ̀ṣì. Àwa kí ìlú mọ́lẹ̀ nígbà tí bàbá Ògúndé gbọ́ ọwọ́ wa tí ń ré ìlú ní àà. ọmọ Èké wò lélẹ̀, níbo lẹ́yìn tí wá ṣọ́ọ̀ṣì wa wà bẹ́ẹ̀.
Àwọn wo rèé?
Àṣà ń bá yí bẹ́ẹ̀. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ nígbà wa ṣe gbogbo eléyìí tán. Ẹ̀gbọ́n mi kan yẹn ń jẹ́ Yẹmí Rẹ̀mí. Yẹn ti sá kúrò nílé ṣáájú mi. Ah, kí ló ṣẹlẹ̀?
Àwọn náà fẹ́ ṣeré.
Ah, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀ àgọ́ láàfin. Nígbà àgbà tí sísá àbálọ́dọ̀ Ògúndé. Ìgbà tí mi rè bá pé ẹ̀lẹ́mọ̀ ẹ ti ń ṣe kíní dáadáa. Kíní ti mọ́ lánàá. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Mo bá dé Center for Cultural Studies ní UNILAG. Kò tí ì sí Department of Arts ní UNILAG then. Now, University of Ibadan nìkan ló ní Theatre Arts Department then. Wọ́n dẹ̀ ní troupe kan wọ́n pè ní Orí Olókun Travelling Theatre. Àwọn bàbá wa Ògúndòyìn Adéjọbí, Dọ́ládépọ̀, bàbá Akin Ògúngbè nǹkan kan, àwọn tí ń travel travel tó máa ń dùn mí tó bá tẹ bá ń sọ̀rọ̀ orí ìtàgé, eré orí ìtàgé ti kú as far back as 35 years ago.
Ó ti kú.
Ó ti kú. N tó dẹ̀ pa tá a bá déjú ìlà kan, á sọ fún yín. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá la orí ìtàgé kọjá gẹ́gẹ́ bí òṣèré, ó dàbí iṣu tí a ò sè tí wọ́n ń jẹ lẹ́nu.
Ẹni tí ò bá la ìtàgé kọjá gẹ́gẹ́ bí òṣèré.
Tàbí kí ọ̀gá kan tó dánítọ́ kó kọ pé báyìí là ṣe ṣe, báyìí là ṣe ṣe láìsí kámẹ́rà yìí. Gbogbo àwọn tí kámẹ́rà tí a fi ń ṣiṣẹ́ wọ̀nyí tó sọ di gbajúgbajà òṣèré lónìí, wọn èso òṣèré o. Wọn èso òṣèré.
Wọ́n èso òṣèré.
Wíńdò ni wọ́n bá wọlé.
Àtọ̀húnrìnwá ni wọ́n.
Ojú fèrèsé wọ́n bá wọlé.
Wọ́n fojú fèrèsé wọlé ní fògànà.
wọ́n fò Ni. Àwọn tí wọ́n jó òṣèré gan ni àwọn kì í ṣe dandan kó lọ sí yunifásitì o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti fi iná rà nídìí.
Kí wúrà tó dán.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Tó ti ru ẹ̀kú, tí wọ́n fi àyà àti ọkàn bíi pé nǹkan mọ̀mú láyé èèyàn, tí wọ́n fi iṣẹ́ àti ìyà ṣiṣẹ́ yìí, tó mú ọ̀rọ̀ bàbá àti ìyá wọn tó fi ṣiṣẹ́ yìí, àwọn gan lòṣèré. Lóde òní wọn ò wọ́pọ̀, wọn ò pọ̀ rárá.
Lóde òní wọn ò wọ́pọ̀.
Wọn ò wọ́pọ̀.
Bàbá wa, a máa bẹ̀rẹ̀ láti ibì kan. Afẹ́dé òkè lọ́hùn náà kẹ́ tó sinmi ìṣẹ́jú bíi 2. Ọ̀rọ̀ ń pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ó ṣeé ṣe ká má gbọ́ tán léni, ṣùgbọ́n wọ́n ní àǹfààní pé láìpẹ́ láì jìnnà àtúgbọ̀ èyí tó kù. Ṣùgbọ́n bàbá wa ṣì wà lórí ìkàlẹ̀, wọ́n ṣì wà ní digbí. A fẹ́ dé òkè lọ́hùn, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù lóore ní èjì ìbò ni.
Ó ga.
Báwo ló ṣe rí lọ́dọ̀ yìí?
Ó kì pọ́pọ́.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó.
Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọlọ́run má jẹ́ kẹ́sẹ̀ ràgó gan kan báyìí.
Gbogbo yìí tẹ wà lélẹ̀ ní ó ga jù. Ó dá mi lójú pé ẹ̀ ń gbádùn bàbá wa, bí wọ́n ti rọra ń bá wa yọ ní ṣísẹ̀ntẹ̀lé. Bàbá wa ṣì wà ń kalẹ̀, wọ́n ṣì wà ń digbí. Ẹ kú kalẹ̀ lórí
Ẹ kú kalẹ̀ bàbá wa o.
Ẹ máa lẹ.
Ẹ rọra sir.
Yes sir.
Ẹ lẹ́ o.
Yes sir.
Kíkì náà ni.
Ẹ ga. Bàbá wa, ẹ ń sọ̀rọ̀ lọ nípa bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré orí ìtàgé. Lélẹ̀ tẹ̀sí ń fi yé wa yìí pé eré orí ìtàgé pàápàá ó ti kú láti bí ọdún 35 Sẹ́yìn.
35 sẹ́yìn.
Mo fẹ́ bèèrè ìbéèrè yìí ká tó tẹ̀síwájú. Kí ló dé tí ẹ fi sọ pé eré orí ìtàgé ti kú láti bí ọdún 35 sẹ́yìn? Àwọn wo ló bá kú?
Ẹ ṣé.
Yes sir.
Eré orí ìtàgé, ohun tá à ń pè bẹ́ẹ̀ ni pé ẹ kọ́kọ́ ṣe ìdánrawò, wọ́n ń pè ní practice fún oṣù 2.
Yes sir. Odidi oṣù 2.
Gbáko.
Bẹ́ẹ̀ kọ́, wọ́n kẹ́yìn sí wa, ojú ló máa kọ sí wa, àwọn tó ń wẹ̀ rè.
Bẹ́ẹ̀.
Wọ́n bá fẹ́ ṣe kíní yẹn, báyìí ló ṣe máa rìn, báyìí ló ṣe máa rìn, bó ṣe máa sọ̀rọ̀ rè, àgbóhùn rẹ̀, sọ̀rọ̀ sókè.
N tó ṣe yẹn kò dá ìfọ́tí wò ní kíni eré ló ń ṣe wọ́n jẹ́ bẹ́ẹ̀.
Gbà. Tó dẹ̀ gbúdọ̀ sunkún.
Ẹ níbo?
Tójú ò gbúdọ̀ korò.
Ohun tó wọ́ producer bá láwọn tó kọ nìyẹn o. Wọ́n tí ohun tí wọ́n producer bá báyìí yóò sọ lù ọ́ gbì. Ó fẹ́ ṣe ọ jìnnà kó ṣe ká o. Tó bá jẹ́ yunifásitì tá à ń sọ yẹn náà ni HOD àbí director àbí lecturer. Ah, yeah. Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín.
Yes, sir.
The most disciplined and the most difficult department ní university, theatre arts ni.
Torí gbogbo ìṣe ìwà ló wà ń bẹ̀.
Parọ́ bá mi.
Is the next to the military. Àwọn míì máa ń sá kúrò, wọ́n lè parí ẹ̀.
Wọ́n lè parí ẹ̀. Kò sí rọ́ńbẹ̀.
Nítorí kò sáyè sọ̀bọ̀dí yẹsà.
Títí dọ̀la.
Kò sóorun, kò sí yẹ̀yẹ́, kò sáwàdà. Nǹkan tó ń ṣe láìsí ẹ tó bá kọ́ fún ẹ, wàá gbé sórí. Wàá gbé sórí kọ́, wàá gbé wọ̀, wàá gbé wọ̀ kọ́, wàá wá dà á lẹ̀. Ẹni tó ń wo ẹ báyìí, tẹ́ ẹ bá fẹ́ kó rẹ́rìn, yóò rẹ́rìn, yóò sì gbọ́dọ̀ máa yí lẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kó mi dà lójú ẹ̀, ìwọ gọ́gọ́ ti ń sunkún.
Bẹ́ẹ̀ ni, ìṣe pátápátá.
Tó jẹ́ pé níbi tó jókòó sí, ara rẹ̀ ó máa gbọ̀n. Wọ́n parí eré hun, omi ò ti wẹ̀, aṣọ tó mú dání yóò ti tutù. Ó dàgbà, "Ah, eré la wò yìí." Tẹ́ bá ń jáde, a máa lọ lọ́wọ́.
Lọ́wọ́ yóò dàbí pé tòótọ́ ni nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀kọ́ tó fẹ́ kẹ́ ẹ̀kọ́ lójúkorojú, kò sí cut, kò sí standby, kò sí action.
Bẹ́ẹ̀ni.
Tá à ń pè lérè orí ìtàgé nù. Ẹ wá ní kí ló pa?
Yes,
Ẹ ṣe nígbà tá à ń wè, wọ́n kọ́ bẹ̀rẹ̀ láti sùkúrù ńláńlá, àwọn secondary school. Ńgbò ya àwọn bàbá wa, wọ́n máa hall pọ̀ púpọ̀ nígbà náà. Bóyá lẹ́kọ̀ọ́ Lísàbí hall lébùté Mẹ́ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀, bóyá nìbàdàn, Màpó. Àwọn ìlú yẹn wọ́n á ti book, èèyàn kan á ti lọ book Ìbàdàn, Òṣogbo, Ẹdẹ, Ìṣẹ́yìn, Kútọ́nù kankan fóṣù 5. Wọ́n ti gba mọ́tò bẹ́ẹ̀ sóṣù 6, wọ́n lọ ṣe stage play lọ bẹ́ẹ̀. Kò sí pà ń wálé. Ibi tó burú dé, àwọn òbí ò fẹ́ kó obìnrin ọmọ wọn ṣe é.
Ṣe é, bẹ́ẹ̀ ni.
So àfẹni tí wọ́n bá fẹ́ tó lọ wòran, tó fẹ́ràn iṣẹ́ yẹn, tó ti fẹ́ràn iṣẹ́ yẹn, "Excuse, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mú?" Ó gbé gàrí wá fún wọn, ó gbé rice fún wọn. Ẹ ṣé ẹ wàhálà kéré yẹn sà, ṣé ẹ rice yẹn wá jẹ? Ẹ eléyìí ní interest. Wọ́n sì rò pé báwọn ní interest, àwọn máa kó omi lọ́tún là. Táwọn ò bá ná nǹkan sí kinní yóò họ wà wà. Ó fẹ́ràn iṣẹ́ ni bẹ́ẹ̀ ni mo like ijó tẹ̀tẹ̀ ijó yẹn wù mí. Ṣé wàá fẹ́ mi?
Ibi tọ́rọ̀ fífẹ́ ti máa ń sábà ń wò nìyẹn.
Torí pé aráàlú máa wà ń bẹ̀, àjẹ́ máa wà ń bẹ̀, ìyàwó máa wà ń bẹ̀, ìyálé máa wà ń bẹ̀, ọmọ máa wà ń bẹ̀, àbúrò máa wà ń bẹ̀. Ẹ̀yà àpọ́nlé ní jẹ́ fọ́ọ̀mánù, èèyàn kò ní sẹ́yìn mẹ́rin.
Kò lè já wádìí.
Kò sí sóòbí tó fẹ́ kọ́ ọmọ rẹ̀ ó ṣiṣẹ́ wèrè, iṣẹ́ wèrè wọ́n pè é gbà. Títí dìsìn àwọn kan sì wò ká wèrè dùn wò níṣẹ́ yìí, kò ṣeé bí lọ́mọ. When they watch a production, they enjoy it. Wọ́n find it difficult láti sọ pé ọmọ mi. Ah, wọ́n á pẹ́, wọ́n á pẹ́, wọ́n á pẹ́. Gbogbo iṣẹ́ tó wà yunifásitì orí kankan lọ jẹ́. Jẹ́ tí a jáde àti wèrè wo tí èso wo tí èso kankan bẹ́ẹ̀.
Kò sí rọ́ńbẹ̀.
Wọ́n gbé káàkiri káàkiri, wọ́n á ṣe wàá gbé wá padà sékòó. Nígbà tó yá, tá a ṣe Festac 77 tán, federal government bẹ̀rẹ̀ sí í ṣe kíní kan pè ní opening theatre ní National Theatre. Wọ́n á ṣe posters, wọ́n á ṣe handbills, wọ́n á pariwo tẹlifíṣàn, rédíò àgbẹ̀. Wọ́n á ní kí theatre yín wá ṣeré ń bẹ̀. Ariwo á lọ, theatre kún bíbá. Ó ti ń lọ, ó ti ń dùn bẹ́ẹ̀. Tó bá gbé káàkiri káàkiri bẹ́ẹ̀, tó gbé sí theatre, ọ̀sẹ̀ kẹta àbí kẹrin, báǹkì ló máa wá Ògúndé lọ, àbádé lọ fàbáwọn kan pé ẹ wá eré tẹ̀ ṣe yẹn, èrò yẹn pọ̀. Tẹ́ bá gbé káàkiri bẹ́ẹ̀, tẹ́ lọ bẹ́ẹ̀, máa make money. Ẹ jẹ́ ká bá gé èlò lẹ lè fi yà. Kẹ́ni wọ́n ń yà ń gbà náà, kì í ṣe celluloid o. Fíìmù ńlá ara ògiri là ń pè ni wọ́n ń yà gbà náà. Kò sí sẹ́ni tó lè yá Nàìjíríà, ìlú èyìnbó ni wọ́n ti ń kó tí wọ́n fi yà wá. Túndé Kèlání, àwọn bọ̀dá Túndé, àwọn náà ń kọ́ ńgbà náà ni. Gbogbo àwọn iṣẹ́ Ògúndé, Ògúndé kọ́ ló bẹ̀rẹ̀ sinimá o. Balógun, Ọlá Balógun ló bẹ̀rẹ̀ sinimá sí yà ní Nàìjíríà.
Àwọn àti bàbá wa Káṣímáwò Ọlámbíwọn nínú Moshood Abiola, Bisi Daughter of the River, wọ́n kọ́ fi bẹ̀rẹ̀ sinimá nílùú Nàìjíríà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wá rí gbà Adélọ́fun try kankan kí ló lè ṣe báyìí. Wọ́n pe kíní kan ní ìjà òmìnira. Wọ́n tún kówó lẹ̀, Adélọ́fun lọ yà.
Bàbá wa, ẹ jẹ́ n bèèrè léyìí, ọdún wo gangan lẹ́yìn bá wọn kópa tẹ́ ẹ bẹ̀rẹ̀, tó jẹ́ alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ bá wọn kópa?
1970 ni. Ní Center for Cultural Studies, UNILAG yẹn láti kọ́kọ́ kópa. 1970 yẹn náà ni wọ́n pè wá lọ sí NTV, ẹ̀kọ́ ṣoṣo tó wà ní Èkó ńgbà náà. Wọ́n pè kíní kan ní Image Production. Image yẹn ó dàbí 30 30 minutes program. Wọ́n lọ ṣe ń bẹ̀. Bọ́lá ń ṣe gbà nìyẹn láti 1970. But wọn ò tí ì mọ̀ mí o. English, Pidgin, ká jó bàtà, ká jó dùdú, ká lọ represent Nàìjíríà nílùú kan, Venezuela, America festival, Canada.
Ta lẹ máa ń tẹ̀lé lọ láwọn
Ìjọba ni. Kò tí ì sí national troupe, kò tí ì sí kinní kan fún Nàìjíríà.
Ẹ àti gbé, ta ni ọ̀gá yín gbà yẹn tó ń máa tẹ̀lé lọ?
Ṣé travel?
Ẹ tẹ tẹ máa lọ jó.
Wọ́n ní mò ń ṣàlàyé fún tàbá ló ń jó. Ah, àwa ní Center for Cultural Studies ní ara gbogbo total theatre la kọ́. Ńgbà tá a tún lọ Ifẹ̀, àwo lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University of Ife làwa lọ. Ńgbà tún débẹ̀, tó bá fẹ́ ṣe theatre, you must pass through total theatre, Stage production, stage management, shooting, camera, equipment, every dance, music, everything.
Theatre.
You must go through total general class. Kò tó ṣe wà ní special of, I mean, area of specialization ẹ.
Tó máa wá mú pé
tó ṣe máa wá mú pé directing mo fẹ́ ṣe o, acting mo fẹ́ ṣe o, actor ni mo fẹ́ ṣe o, ó ṣe máa mú ẹ, but o ní láti kọ́kọ́ ṣe gbogbo iṣẹ́ yẹn ná. So láàárín ẹ̀ lọ ti wá pick ní Èkó, Ìbàdàn University tó wà nìyẹn, UI, University of Lagos àti University of Ife. Wọ́n wá pa wá pọ̀, àwọn la lọ ń represent Nàìjíríà ní gbogbo ibi tá a lọ yẹn.
Wow. Bàbá wa, eré àkọ́kọ́ òṣèwò lẹ wá kọ́kọ́ ṣe tó gbé yín síta?
Ẹ ṣe.
Yes, sir.
Ní University of Lagos yẹn, padà dé láti Ifẹ̀, a padà síbẹ̀ yẹn. Mo rò pé ẹ̀ ní béèrè ni.
Ah, á béèrè.
Àwa bá bàbá kan bẹ, ogun àtàwà ń lọ tá à ń bọ̀ yẹn, àbá bàbá kan bẹ̀ then nígbà náà, young Ìbàdàn, ọmọ awẹ́ ni ẹni tí mo ń sọ̀rọ̀ yìí. Orúkọ ẹ̀ ń jẹ́ Àyànfẹ́mi Oróníyì Phillips. Oróníyì Phillips, òun ló dá ilé-iṣẹ́ eré orí ìtàgé lẹ̀ tá à ń pè ní Òṣùmàrè International Travelling Theatre. Ẹni yìí ló jẹ́ ọkọ ẹni tí wọ́n ń pè ní Ìyá Rainbow. Ìyá Òṣùmàrè ni.
Bàbá wa.
English ló sọ di Ìyá Rainbow. Ẹni yìí jẹ́ àyàn, kò sílù tí ò lè lù. Ó tún wá jẹ́ òǹkọ̀tàn àti director àti òṣèré. Ṣùgbọ́n bó ṣe rí èmi àtẹ̀gbọ́n mi, ọwọ́ táwa gbé dé gbogbo ìgbà táwa ń center yẹn, ìgbà táwa lọ sí Ifẹ̀ tá a dé, ah, àwọn eléyìí wọ́n kàn ṣeré wá yunifásitì ni, nǹkan ti wà lára wọn tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
So tó bá ti wá ní nǹkan kan tó fẹ́ ṣe, bóyá wọ́n fẹ́ ya iṣẹ́ kan fún tẹlifíṣàn kan, lọ ṣe kíní kan, ló wá fọgbọ́n fà wá mọ́ra bí àbúrò. A máa ń ṣe fàájì fún wa, máa ń jẹ́ kájọ jáde. Mo dẹ̀ ní troupe kan. Dúró Ládípọ̀ wà nìbàdàn, ó ń ṣe eré ìṣẹ̀ṣe, eré historical, ìtàn ìṣẹ̀ǹbáyé, kì í ṣe ìtàn àforíkọ nìkan ni Dúró Ládípọ̀ ń ṣe. Baba, God bless you. Bàbá Ògúndé, wọ́n mix ẹ̀ àti epic àti modern àti nǹkan. Fẹ́mi Phillips, òun náà ń ṣe ìtàn ìṣẹ̀ǹbáyé, òun náà tún ń ṣe modern kankan. So Fẹ́mi Phillips dúró l'Ékòó as an epic cultural person, why Dúró Ládípọ̀ is a national person, Ògúndé is a national person. Àwọn méjèèjì tó bá lè fẹ́ ṣe nǹkan, wọn máa pè Fẹ́mi Phillips. Ní kúkúrú, ó ti wá rí nǹkan tó ìwúlò tó wà lára wa.
Bó ṣe pè wá nìyẹn pé ó bá ti fẹ́ lọ ṣe nǹkan, ká jọ ká tẹ̀lé o, ká máa ràn òun lọ́wọ́. Ràn lọ́wọ́ yẹn làwa bá dé ọ̀dọ̀ wọn, a rí wa bíi freelance artist. Ṣùgbọ́n script tí wọ́n ti fi ń ṣiṣẹ́ pé wọ́n ń kọ́, wọ́n rehearse láti bí oṣù 4. Ẹ̀mí Phillips àkọ́ fún àwa ní ó kọ̀la tá à ń lọ sí rehearsal wọn. Ó kọ̀la ni o. Akọ̀gbélé àlọ́, ẹ wo, ẹ bá mi wo, ẹ bá mi wo kínní, ẹ bá mi wo kínní, àjẹ́ ká try ẹ̀ lọ́la, ká practice ẹ̀. Ẹ̀ àwa kan ní tá a bá ti kó school, tá a ti ṣe practical àti theory, torí ti ń gbóná, tó bá ti dòru, a máa gbé gbogbo kínní, a máa gbé sórí ni. Tá a bá dé school, tá a bá ní break, àbí tá a bá dé center, àní kíní tẹ̀tẹ̀ ẹ̀ báwo ni? Tá a bá da kíní lẹ̀ fún bàbá yìí. Ah, Jésù, Ọlọ́run, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Ọlọ́run wá jẹ́ kó fàkókò ṣòfò, gbogbo wa jọ ń dìde ni.
Papọ̀.
Títí tó fi di 1980 something, mi rántí, tí bàbá wa Jákàndé tó di gómìnà ìlú Èkó. Nígbà tó orúkọ jáde ni mo fẹ́ sọ yìí. Tó di gómìnà ìlú Èkó, wọ́n wá dá ilé iṣẹ́ kan sílẹ̀, wọ́n pè ní Lagos Television. Wọ́n wá ní Òṣùmàrè ló lè ṣe àwọn iṣẹ́ yẹn, kó fi sí ilé iṣẹ́ yẹn. Wọ́n á ní ká wá yà iṣẹ́ fún wọn. Rẹ̀míọlá Babalọ́lá ní producer ní LTV tí ń gbà náà. Bàbá wa, àmì ẹ̀gbọ́n wa, Jimmy Odumosu, òun director of Lagos Television House. Mo rò pé àwọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀. So gbogbo experience tó ti ní ní NTV, WNTV, gbogbo training wọn, wọ́n tún wá jọ mi Èkó. Wọ́n á ní àhọ́yà kọ́ wá head Lagos Television House. Àwọn dẹ̀ ti mọ̀ wá, wọ́n ti mọ bí iṣẹ́ wa ṣe rí. Wọ́n á ní Fẹ́mi Phillips, Èkó ni wọ́n wà, ó yá, ẹ wá ya 24 episode fún Èkó.
Pẹ̀lú àwọn idán.
On contract.
Idán gangan.
Àwọn story Èkó, story Ọ̀yọ́, story Abẹ́òkúta. Kí ló dùn tá àrùn bá?
Bẹ́ẹ̀ ni.
La bá bọ́ sórí idán. Wá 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 wá. Ṣùgbọ́n lákòókò yìí, bàbá wa, ẹ̀gbọ́n wa yẹn, ó ti ń ṣàárẹ̀.
Ìyẹn bàbá wa Phillips.
Fẹ́mi Phillips. Ó ṣàfagídí pẹ̀lú àwa tó ń rí lọ́tùn lósì pé ó yá, àti ìyàwó dáadáa tó dúró tì í. Ìyàwó dáadáa ni ìyá Rainbow. Ó ṣàrùn mọ́ rún mọ́, Ọlọ́run ṣáà bá parí ẹ̀. Ká parí ẹ̀ fún wọn tí ń ṣó ẹ̀ lọ, iná bá jó LTV 8. Gbogbo ń tàyà.
Ó bá lọ, ó dọ̀fẹ́.
Ah! Kí ló dé, kí ló dé, kí ló dé, kí ló dé? A lọ sìnkú àṣegbé àṣàwò. Nígbà tá a dé, ọba tó pa bá wa. Kíní tẹ ẹ̀yà ìyá tí ló mẹ́ta ń bẹ̀. Àwọn èèyàn tí ń béèrè BCOS ilé akéde ní Ìbàdàn. Wọ́n ti ń wá rìbátì, rìbátà àbí kí lẹ ti ń pè é. Báwo lẹ ṣe bá bá wa tún yà? Ẹni tó ní sórí ló ti pé ẹ̀ bó bá kú, ṣé ó gbére lọ ni?
Àbí o.
Ẹ bẹ́ẹ̀ kan wà ń bẹ̀.
Ní ìta mọ̀ pé wà lẹ̀.
Wọ́n ní ó yá, ẹ lọ dánra yín wò. Ẹ tó bá lè máa ṣe role bàbá yẹn, kó gbé, kó gbé aláti yà. Ìyá Rainbow àti bàbá wa kan kọ́ ló bá mi fọ̀run kẹ́, Lékè Àjàó Kókó Sáré, village headmaster, àtàwọn kan bó ṣe kóra ọjọ́ ní ó yá, ẹ jẹ́ ká wá ẹni tó lè ṣe role bàbá yẹn. Gbogbo táàmù yẹn, ẹ̀gbọ́n mi Yẹmí Rẹ̀mí yẹn ti fi wálẹ̀, òun ti bá nǹkan mi lọ tiẹ̀. Aṣáàdọ́ra Ọlọ́run bá ní èmi kékeré yìí ní kí n gbé kárátà yẹn rò, nítorí pé tí bàbá yẹn bá ṣe ọba, èmi á ṣe Báṣọ̀run. Tí èmi bá ṣe Báṣọ̀run, òun á ṣọba. Tó bá ṣe, tèmi bá ṣọba, òun á ṣe Báṣọ̀run. Nígbà tó wà láyé, a máa ń close mọ́ra tó ra mọ́ wá ara wa gan. Wọ́n ṣe ní èmi ní kí wọ́n gbé gbogbo role yẹn. A dẹ̀ tún yà, a tún 26 episode yẹn yà lọ́dún náà. Ṣùgbọ́n the Independent Day for that year, wọ́n ní wọ́n fẹ́ show ìkan nínú àwọn eré yẹn. Ó jẹ́ 1 hour program. Àkọlé eré náà ni Aláàfin Kànràn.
Bẹ́ẹ̀ ni.
Ó gbóná burúkú burúkú. Wọ́n ti ń polówó ẹ̀ láti September, 1st of October ló fẹ́ yà ẹ̀. Wọ́n ti polówó, so àwọn èèyàn ti wà eager. The production was so full, rich in culture, costumes and all that stuff. So àwọn èèyàn wọ́n ti wà eager láti wò ó. So àwọn èèyàn jókòó sílé lọ́sàn-án. Wọ́n bá show kìíní, 1.5 ni. Èmi ò mọ̀ pé wọ́n ń sọ eré wa. Màmá olótù, ẹ̀yin méjèèjì.
Sá.
Ẹ bá bọ́ ọ̀tá ń rọ̀lẹ́, èmi kàn fẹ́ súrò lọ ń tèmi ni.
Àwọn èèyàn ti wà láàfin Kànràn.
Yéé, Olódùmarè o.
Lèrò bá bò mí bí ọ̀n dẹ́ pé mo lè wọ mọ́tò, mo lè wọ ọ̀kadà, kò tó tí mo lè wọ̀ gbà náà. Bá gbé mọ́tò, n ò bá lè dúró bus stop. Mo họ.
Kọ̀ọ̀ràn rè kan.
Mo débi tá a rí fẹ́ ṣe fàájì.
Stardom.
Wọ́n dá nǹkan jọ fún mi ní ha, wàhálà dé. Gbẹtọ́lọ̀ tí ló ń dénú. A ti ṣe so much English production, many production tọ́lọ́run ṣe báyìí.
Tó lúgọ.
Ọlọ́run ló gọ̀, ó ń wò sí ayé.
Látìgbà náà, ẹ chief kọ́ràn, ẹ governor kọ́ràn, ẹ minister kọ́ràn, kìnìkan ẹlòmíì ò tiẹ̀ mọ orúkọ wa àfi kọ́ràn yìí náà tó ṣẹlẹ̀ nù.
Kọ̀ọ̀ràn yìí náà ni. Ee bàbá wa, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Bá a ti ń sọ wípé a lè bá yín sọ̀rọ̀ tán torí a sì tún fẹ́ sọ, ẹ jẹ́ ká sáré sọ ilé fún bí ìṣẹ́jú 2. Bàbá wa, ká kàn ká kúrò ní olden days, ká wá sí Ayé òde ìwòyí.
ayé òde òní.
Jọ́ tí àyè bá tún wà, a sì tún padà lọ síbẹ̀ nítorí àròbá yẹn.
Ah ah, òun gan ló dùn jù.
Bàbá ìtàn ni.
Ẹ pè mí ńgbà náà.
Ẹ á pè yín.
No problem.
Ṣùgbọ́n presently báyìí báyìí, àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣó ní àwọn kan tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí fún bí ìṣẹ́jú kan sí méjì torí àsìkò?
By the special grace of God, I'm working on episodes because tí mo rí nísìnyí ni pé a ti sin orí olórí tó pọ̀.
Yes, sir.
Àwọn èèyàn rí wa bí ọ̀dẹ̀ nígbà táwa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Money is not our priority. Àwọn iṣẹ́ yìí mo mú láyà wa. The passion, the interest la fi ṣiṣẹ́ yìí, ó wá dàbí pé àgọ̀. Nígbà náà tẹ́ni bá pè wá, òun fẹ́ ṣiṣẹ́ kan, a kì í béèrè iye báyìí la máa gbà, èlò ló máa fún wa. À ń lọ ṣe nìyẹn. Owó tó bá fún wa ń bẹ, a máa fi ṣe fàájì náà ni. Àti kò bá ń lọ. Ọ̀dà later ń sìn ló fẹ́ máa dàbí pé bí àgbà náà dà pé orí wa ò pé. Bó orí wa pé. Ohun tí wọ́n fi kọ́ wa ni pé passion lèèyàn lè fi di olórúkọ ní iṣẹ́ yìí, pé bí èèyàn bá lówó wọbẹ̀ kó wá owó lọ kò ní rí. Then, so nísìnyí, most of the things I do is shoot 2 hours on my own, ká yà fúnra wa, ká fi sórí YouTube, ká gbé fún African Magic, ká ṣe gbàṣàwò. Recently, lọ́wọ́lọ́wọ́, a yà 52 episode kan, àwọn akẹ́ parí ẹ̀. Ó dàbí pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo fẹ́ ya 52 episode kan pẹ̀lú àwọn ilé iṣẹ́ kan náà tó ń pè ní Kaftan. Fẹ́ ya 52 episode pẹ̀lú wọn.
Ilé-iṣẹ́ wa.
Ṣé ilé iṣẹ́ yín ni?
Bẹ́ẹ̀ ni, ilé iṣẹ́ wa ni.
Kaftan Television Yorùbá.
A gbọ́dọ̀ fọwọ́ sí júwe ilé iṣẹ́ wa.
Kaftan Television.
Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan tá à ń ṣe ni nítorí pé àwọn èèyàn ń pariwo, wọ́n ń béèrè lọ́wọ́ mi pé, "Bàbá, iṣẹ́ yín a fẹ́ rí, a fẹ́ àwọn wá iṣẹ́ yín báyìí, a fẹ́ máa rá àwọn iṣẹ́ yín sísìn."
Bẹ́ẹ̀ni, ó tó bẹ́ẹ̀. Tó bẹ́ẹ̀.
So bá ṣe ń ṣe náà la fi ń develop àwọn new talents, àwọn new stars. A fẹ́ káwọn ìràwọ̀ púpọ̀ náà dìde, kọ́ dìde, kọ́ dìde.
Kán dìde.
Nǹkan téèyàn bá ń ṣe ní gbogbo ìgbà, kó tó ṣe mẹ́ta mẹ́rin, Ọlọ́run ló lóun dé. Ọlọ́run bá dẹ̀ tí lóun dé sírò àwọn yẹn náà, wọn ò ní ṣépè fúnrú wa. Tó bá ti ń rántí bó ṣe ń ga, wọn máa fàdúrà ránṣẹ́ sáwà náà. Nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí i.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á yanjú ẹ̀.
Ẹ kú iṣẹ́, bàbá wa.
Àmín o.
Bàbá wa, ẹ jẹ́ sáré bèrè eléyìí ní ìṣẹ́jú kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ́ẹ̀ ṣe wà lórí ètò náà ni à ń gba àwọn àtẹ̀jíṣẹ́ àwọn aráalé. Wọ́n ní àwọn ò fi bẹ́ẹ̀ rí yín nínú àwọn sinimá tí àwọn tí òde Tàgbéléwò tòde ìwòyí.
Ṣé àgbéléwò tòde òní?
Wípé kí ló dé, pé ṣé owó yín ló ti wọ́n jù ni àbí báwo?
Ẹ ṣé.
Yes, sir.
Ìdáhùn mi mẹ́rin ni. Nígbà kan mo lọ bá ìyá mi, mo ní, "À, màmá, Ọlọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere." Mo ní, ìyá mi, mo ní wàhálà yìí pọ̀, ìlara pọ̀ ní iṣẹ́ wa. Iṣẹ́ ìránṣẹ́ náà, ìlara pọ̀ ńbẹ̀. Nínú iṣẹ́ tá à ń ṣe, ìkórìíra pọ̀ ńbẹ̀. Mo lọ ṣe production kan, a ṣe production lọ́wọ́. Ìjọ́ kẹta wọ́n dẹ̀ sọ mi láta. Mi ì sọ eléyìí rí o. Mi ì sọ eléyìí rí, mo ń sọ nígbà àkọ́kọ́. Nígbà tí màá délé, gbogbo ẹ̀yìn mi báyìí, wọ́n fi sísọ́ọ̀sì gé aṣọ lẹ́yìn mi ni.
Wow.
Torí aṣọ singlet ti sè mọ́ ẹ̀yìn mi. Ó ti ní map bí map Africa. Ó wá soak bí ẹ̀jẹ̀ bí nǹkan kan. Àwọn nǹkan kan ti wà lórí ẹ̀ báyìí nígbà tí wọ́n gún yàn ní abẹ́rẹ́.
Kábíyèsí. Ah, Olúwa.
So ó dẹ̀ ti soak. Kì í ṣe nǹkan téèyàn lè ṣí singlet yẹn.
Ah.
Ọpẹ́lọpẹ́ ìyá mi, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà àtàwọn iṣẹ́ kan Tí bẹ́ẹ̀ ṣe jókòó yìí, á dàbí pé wọ́n ń dáná lára mi.
Ẹ dẹ̀ lọ ṣiṣẹ́ ni, ẹ lọ ṣeré orí ìtàgé.
Ẹ̀yin lẹ mọ̀ ṣeré, mo lọ ṣe iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ yẹn ni tó wá fà á ni pé ó ṣe máa jẹ́ kọ̀nà, ó ṣe máa jẹ́ òun ló máa ṣe iṣẹ́ yẹn.
Hey!
Now, Ọlọ́run mú wa la gbogbo yẹn kọjá.
Olúwa.
Nígbà tó wá dé stage kan, àwọn nǹkan tí ẹ fi kọ́kọ́ rí mi láti bẹ̀rẹ̀ rí, bí ká ní a fẹ́ lo ilé olówó. Ká ní èèyàn yìí nínú story yìí, ó máa fẹ́ èèyàn ní 2 million, 1 million, 3 million. Kẹ wá ní 504 àbí station wagon ní olówó yẹn máa lò. Ẹ tó máa fún èèyàn ní 500, 200, 1 million ní, ah, kò dá bẹ́ẹ̀.
Kò dá bẹ́ẹ̀, kò bí fit iṣẹ́ tẹ́ fẹ́ ṣe.
Kò iṣẹ́ tá a fẹ́ ṣe, story tẹ́ gbé wá yìí. Ẹ lọ wá Range Rover àbí Mercedes, Benz, àṣàrà.
Benz.
Ẹ gbọ́dọ̀ ti fẹ́ rí yẹn.
Ẹ ṣáà ṣe bẹ́ẹ̀ jọ.
Bàbá tẹ máa rí gan, ẹ̀ta ló fẹ́ wà. Ẹ já ṣe bẹ́ẹ̀. Mi ò lè ṣe bẹ́ẹ̀ o. Ó ti ní ìgbéraga jù. Ó ti ní kankan máa fún problem ní. Bá ṣe kí nǹkan ẹ pẹ̀lú mi. Ẹ náà kí n rí mi nínú sinimá wọn tí wọ́n ń ṣe.
Àgbéléwò, bẹ́ẹ̀ ni.
Lọ́nà kìíní, wọn ò ní fẹ́ pè mí nítorí àwọn nǹkan tí mo sọ yẹn. Lọ́nà kejì, bóyá nítorí owó. Lọ́nà kẹta, nítorí pé content ti wọ́n, wọ́n lè feel pé mi lè fit into it. Or bóyá máa sọ pé ẹ ṣe ṣe báyìí, ṣe báyìí. Yàtọ̀ sí Kúnlé Afọláyan tó ń lò mí fún Netflix production, Fúnkẹ́ Akíndélé tó ń pè mí fún YouTube or soaps tó ń ṣe in English, àti Fẹ́mi Adébáyọ̀ tó ṣẹ̀ bẹ̀rẹ̀ recently yìí. Kò wọ́pọ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́.
Bá mi ṣe láwọn mẹ́ta tẹ̀ dárúkọ yẹn. Case closed.
Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀ mọ́.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run fúnra rẹ̀ ti gba gbogbo ògo.
Bẹ́ẹ̀ ni.
Àwọn yẹn gan lẹ́yìn ọmọ kò tún sọ́mọ mọ́.
Kò sọ́mọ mọ́, kí la wá wí?
Bó ṣe rí Bó ṣe rí nìyẹn.
Ó sú mi o.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé àdúpẹ́.
Ó lágbára.
Ẹ ń àti fẹlẹ́ náà àti fi ń dágbére náà ni. Bàbá wa, ibi táwọn èèyàn lè àti bá yín pàdé lórí Facebook, lórí Instagram. Ẹ kàn ṣáà bá wa sọ fún wọn ká máa sọ pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ẹ̀yin ará ilé, ẹ lọ sí orí Instagram, ẹ wá chief_Kọ́ràn, ẹ rí mi ńbẹ̀. Ẹ lọ sórí Facebook, ẹ wá Kọ́ràn page àbí Kọ́ràn television, ẹ rí mi ńbẹ̀. Ẹ tún lọ sórí Facebook yẹn, ẹ lọ wo Adáramájà. Adáramájà.
Dáramájà.
Ẹ rí mi ńbẹ̀.
Ẹ rí wọn bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ fẹ́ pè mí fún nǹkan gidi ni o. Ẹ jọ, ẹ má pè mí fún, à ń gbádùn yín o, à ń káàkiri yín o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sanwó ilé.
A máa jà o. Excuse me, a ní problem lé.
Torí ẹ̀ gan la ṣe kí encourage ẹ.
Ẹ má pè mí.
Nọ́mbà àwọn gbajúgbajà wa.
Atẹ́gùn gbé páànù lé wa lọ.
Ẹ tẹ́ bá wá fẹ́ pè mí fún nǹkan gidi, ẹ pè àwọn olótùú wọ̀nyí, wọ́n á sọ bí ẹ ṣe máa rí mi fún.
Better bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ẹ ṣeun bàbá wa, dúpẹ́. Kí ni kókó ṣókè òun lọ́bẹ̀ oge. Ẹ ti mèmí Ọlá Ọ̀nàbàjọ, ẹ sì ti mọ èkejì mi, Yétúndé Adéyẹmọ.
Bẹ́ẹ̀ ni.
Ká tún fi rí àtayọ̀ pàdé.
Ire o, ire o, ire o.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Swear.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ mọ̀ o.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.